Aláròye máa wí o.
Èyí ni bíjọba Mákindé yóò ṣe ná 660 bílíọ̀nù náírà lọ́dún 2025. Ó kéré tán bílíọ̀nù lọ́nà 662, ₦678 billion lápapọ̀ owó tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ná lọ́dún 2025 tó ń bọ̀ yìí. Èyí ni iye owó tó wà nínú àkọsílẹ̀ àbá ètò ìṣúná èyí tí gómìnà ìpínlẹ̀ náà, Ẹnjiníà Ṣèyí Mákindé, gbé lọ síwájú àwọn aṣòfin lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kọkànlá ọdún yìí. Ó hàn gbangba pé ètò ẹ̀kọ́ pẹ̀lú àwọn ohun amáyédẹrùn ló jẹ ìjọba yìí lógún jùlọ, nítorí àwọn nǹkan méjèèjì wọ̀nyí ni wọn yóò náwó lé lórí jù lọ́dún tó ń bọ̀ lọ́nà yìí. Gẹ́gẹ́ bí ìfọ́síwẹ́wẹ́ àbá ètò ìṣúná ọ̀hún, ìpèsè àwọn ohun amáyédẹrùn ló wà nípò kínní, nítorí owó tó fi díẹ̀ lé ní bílíọ̀nù 152 náírà, ₦152 billion, níjọba yóò ná lórí òun nìkan. Èyí sì lé ní ìdá 22, 22%, nínú ìdá 100 àpapọ̀ owó àbá ètò ìṣúná ọ̀hún. Nígbà tó ń ṣàlàyé ọ̀nà tí yóò gbà náwó ọ̀hún, Gómìnà Mákindé sọ pé láìpẹ́ yìí lòun fọwọ́ sí bílíọ̀nù 2 náírà láti fi ṣàfikún ibi tí wọ́n ṣe àtúnṣe ọ̀nà oní kìlómítà 48 tó ti Ìdó lọ sí agbègbè Ìbàràpá, àti pé kìlómítà 12 níjọba ọ̀hún ti pinnu láti fi kún ibi tí wọ́n ti kọ́kọ́ gbé fún àwọn agbaṣẹ́ṣe lórí àtúnṣe ọ̀nà náà. Bákan náà ló fìdí ẹ̀ múlẹ̀ pé láìpẹ́ yìí níjọba òun yóò bẹ̀rẹ̀ àtúnṣe àwọn ojú títì tó wà káàkiri inú ìgboro àwọn ìlú gbogbo ní ìpínlẹ̀ àwọn. Ètò ẹ̀kọ́ ló wà nípò kejì nínú bùkátà tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò fowó gbọ́ lọ́dún 2025. Owó tó lé ní bílíọ̀nù 145 náírà, ₦145 billion, ni wọ́n fẹ́ ná lórí ètò ẹ̀kọ́. Ọ̀pọ̀ nínú ẹ̀ ni wọn yóò sì fi ṣe àtúnṣe sí gbogbo ibi tó bàjẹ́ láwọn iléèwé ìjọba ìpínlẹ̀ ọ̀hún, gẹ́gẹ́ bí gómìnà ṣe fọwọ́ ẹ̀ sọ̀yà níwájú àwọn aṣòfin. Èyí yóò jẹ́ àfikún sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ 95 àti iléèwé girama bíi 100 tíjọba rẹ̀ ti tún ṣe pẹ̀lú àtìlẹ́yìn ilé ìfowópamọ́ àgbáyé. Gómìnà Mákindé ṣèlérí pé gbogbo èrè tí ìjọba ọ̀hún jẹ lórí akitiyan rẹ̀ láti mú ìgbélárugẹ bá ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ yìí lòun yóò ná lórí àwọn nǹkan tí yóò ṣe gbogbo aráàlú láǹfààní pátá. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ẹ gbà mí láyè láti gbé àbá ètò ìṣúná ọdún 2025 yìí, èyí tí yóò gbọ́ bùkátà ẹgbẹ̀rún lọ́nà 80 náírà, ₦80,000, tá a ṣèlérí láti máa fún àwọn òṣìṣẹ́ gẹ́gẹ́ bí owó oṣù àwọn tó ń gbowó tó kéré jùlọ nínú wọn. Inú mi yóò dùn tí ìgbìmọ̀ ẹ̀yin aṣòfin wọ̀nyí bá lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi láti fọwọ́ sí àbá ètò ìṣúná yìí fún àǹfààní àwọn ará ìpínlẹ̀ yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe fún mi látẹ̀yìnwá. Díẹ̀ nínú àwọn tó péjú pésẹ̀ síbi ètò náà ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Amòfin Báyọ̀ Lawal, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, Ambassadọ Taofik Arápájà, tó tún jẹ́ igbákejì alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú Alámbrẹ́dà PDP fún ẹkùn ilẹ̀ Yorùbá níbí, pẹ̀lú ẹnjiníà Jamil Gbàdámọ́sí tí òun náà jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan rí. Olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Débọ̀ Ògúndòyìn fúnra ẹ̀ ló léwájú àwọn aṣòfin yòókù tí wọ́n gba gómìnà àti gbogbo àwọn èèyàn náà lálejò nílé ìjọba wọn. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.